Hey, hey, rọra díẹ̀ díẹ̀.
Ẹ̀dára yóò balẹ̀, kí ni tó tẹ̀ ń jó níbi nílẹ̀? Ẹ̀dára yóò balẹ̀. Ẹ wà lókè wọn.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ìdí Onípànù làwà báyìí, Ìdí Onípànù làwà báyìí nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State, Nigeria. Ìdí Onípànù ládé báyìí pẹ̀lú bàbá Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Ìdí ní làwà báyìí, Ìdí Onípànù làwà báyìí, ìdí àti dé ìdí báyìí. Now, we have arrived at Ògbómọ̀ṣọ́ land, Eid Onípànù, pẹ̀lú bàbá wa Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Bẹ́ẹ̀ ni a ti dé báyìí nísìnyí. A ti wà ní Ìdí Onípànù báyìí, Ìdí Ògbómọ̀ṣọ́ land, lábẹ́ bàbá wa Sheikh Dr. Tella Ayini Solution Ayinlara the second, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. A ti wà ní Ìdí Onípànù báyìí pẹ̀lú bàbá wa Imam àgbà Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá náà ló wọlé báyìí, bàbá ló wọlé báyìí sínú Ìdí Ògbómọ̀ṣọ́ land. Bàbá ló wọlé sínú Ìdí báyìí, Imam àgbà Ògbómọ̀ṣọ́, Imam àgbà Toliat Yunus Solution Ayinlara the second. Bàbá ló wọlé sínú Ìdí báyìí, inú Ìdí náà làwà yìí. Inú Ìdí Ògbómọ̀ṣọ́ làwà báyìí, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Àwọn bàbá yìí náà fúnṣẹ́ láwọn kí yóò inú Ìdí làwà báyìí. Ṣé ti rí?
Aṣíwájú pé.
Ẹ bá kọ́ ọ̀tà mi. Ẹ mú kíní ẹ lọ́wọ́. Abọ́tà bíi. Ẹ mú kíní lọ́wọ́. Aṣíwájú àdínní náà ti dé sínú bíbá ìdí Ògbómọ̀ṣọ́ land láwà báyìí. Bàbá wa Sẹ́nitọ́ Ayọ̀ Adé Adéṣeun, àwọn náà ló ti dé, aṣíwájú àdínní Ògbómọ̀ṣọ́ land. Bàbá náà ló ti dé síbí pẹ̀lú bàbá mọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́.
Kò ní bàjẹ́ fún yín.
Bàjẹ́ fún yín láéláé.
Stakeholders, kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Àwọn tí wọ́n mójútó ń tọ́tọ́.
Àwọn nù.
Àwọn tí wọ́n mójútó ń tọ́ yẹ.
Wọ́n dúró ní dọ́dá.
Wọ́n dúró bí dọ́tà.
Wọ́n tún wá dúró tòdodo.
Kò ní bàjẹ́.
Ọlọ́run ní jẹ́ bàjẹ́ fún yín.
Ọlọ́run Muhammadu Rasulullah.
Àdúpẹ́ o.
Àdúpẹ́ o.
Ẹja tó sá fún.
Ẹ̀rí pé tọ́lá alibadiru ọ̀lẹ́.
Ah, this is Ruben Alhaji Rufai Bello àti bàbá wa.
Tọ́mọlẹ̀ tọ́mọlẹ̀ tọ́mọlẹ̀. Bàbá wa Alhaji Rufai Bello.
Ah, Honorable Abetini Abdulrazak, Alhaji Abdulrazak Abdulrazak.
Alájọ Razak Adéta Alájọ Abdulkarim.
Abdulrazak.
Bàbá wa Saka Balógun, àwọn ni Balógun àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá wa náà ni.
Olóyè tuntun.
Àwọn Alhaji wa náà ni láti Ghana.
Nípínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn bàbá wa Murtala, bàbá wa Murtala bẹ́ẹ̀ni.
Síbẹ̀.
Alhaji Razak bí àwọn bàbá wa.
Kò ní bàjẹ́ láyé.
Abdulkabir.
Àní tá a bá ní tọ́lá alibadiru alẹ́ yìí náà.
Allah.
Tá a bá ní ìmọ́lẹ̀ yọ láti ibi tó ti yọ.
Ìmọ̀lẹ̀ ti yọ.
A ní ìmọ́lẹ̀ náà ló yọ yìí. Ìmọ́lẹ̀ ló dé yìí.
Aṣíwájú Mùsùlùmí.
Àpò oríire.
Ọba
Àwọn ọjọ́ sọ̀rọ̀.
Ẹ̀kọ́ ayé bẹ̀.
Ẹ̀kọ́ ayé bẹ̀ wọ́n ti fàyè sílẹ̀.
Ọba Hussein Bello.
Bàbá Rufai.
Wà pẹ̀lú rẹ̀ dé. Dàrúkà dàrúkà ní bárísù.
Allah akbar.
Dàrúkà ní bárísù yáàlú. Afan kàjáwì lìyọ̀rọ̀kì kàtiwárí ni mo ṣe àti. Bàbá ìmáàmù ti dé, ọlá ti dé, ìfẹ́ ti dé, àgbọ̀wọ́ ti dé, ẹ̀jẹ̀ ti dé. Bàbá ìmáàmù ò ní wọlé láíláí. Ọlọ́run yà sí mo kà. Látàkà kùdáràkà. Wala hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim. Àmín.
Sọ́wọ́. Nǹkan táwa ṣe ń bí kan mẹ́ta. Allah. Nǹkan mẹ́ta làwa ṣe ń bí. Àwa yan náfìlà rákà méjì alákọ̀ọ́kọ́. Àwa gbọ́ útúbà ó di méjì. A sì wá gúnran báwa náà lè lọlé láti lọ máa gbọ́nà tiwa. Tó dáa jù nínú ẹ̀sìn ní pé mẹ́tẹ̀ẹ̀ta kó ṣojú wa. Oníbẹ̀ la bá ti sálámà.
Ọ̀nì.
Ṣé bẹ́ẹ̀ ló máa dúró sí? Ó máa wọnú ibà.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. الله أكبر.
Allahu akbar.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين الرحمن. الله أكبر.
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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó fún wa láǹfààní ọdún iléyá tọdún ni. Àbẹ̀lẹ̀ nínú àánú ẹ̀ kó má fi tọdún ní ìṣàṣemọ̀ fún wa. Ọlọ́run jẹ́ ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, ká ṣe láàyè, ká sì ṣe pẹ̀lú àlàáfíà. Ntí ọmọ jẹ́ útúbà wa ní iléyá ti ọdún ni, òun náà ni okùn tí ń rìn kan tó so gbogbo àwọn ìjọsìn wa pọ̀. Okùn kan bẹ tó ṣe pé kò sírù ìjọsìn tá a lè fẹ́ ṣe tá a bá ti rí nǹkan yìí ń bẹ, ìjọsìn yẹn ò lè lálàáfíà. Kí ni nǹkan náà? Òun náà ni ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ìgbàgbọ́ nínú Ọlọ́run yìí, òun náà sì ni tó ṣokùnfà ọdún iléyá tá à ń ṣe. Ẹnìkan tó ń gbọ́ lọ́wọ́ ọba gbọ́ tó dúró dáadáa ní kọ̀rọ̀ àti ní gbangba lọ́lọ́run lòun sábàbí tó di ọdún fún àwa lónìí. Wọ́n lè bá a mọ̀ pé kò sí ìjọsìn wa kan tá a fẹ́ ṣe tó ṣe pé tá a bá ti ṣe àfẹ́kù ìgbàgbọ́ òdodo ìmọ̀lọ́nlọ́kan, ìjọsìn yẹn ò lálàáfíà mọ́. Ẹ wọ àwọn èèyàn wa tí wọ́n wà ní hajj ní ìsìn, ẹni tó pọ̀ jù nínú àbíkáwò tí wọ́n máa ń ṣe, Wọn náà ní labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Bàbá wa kárò yìí dáadáa, a rí wípé n tó ń sọ ni wípé gbogbo wa yìí àwa jẹ́ pé ìwọ Ọlọ́run, a sì ní ìgbàgbọ́ pé ìwọ Ọlọ́run tá a wá jẹ́ pé ẹ̀yìn ò ní orogún kankan. Gbogbo ọpẹ́ wa àti ìdẹ̀ra tí ìwọ Ọlọ́run ṣe fún wa, a mọ̀ pé ìwọ ló ṣe. A sì nígbàgbọ́ wípé ẹnìkan kan tá a máa sìn lẹ́yìn ìwọ Ọlọ́run ọba àlejò ọlá ò sí. Ẹ wo bí gbólóhùn yìí bó ṣe tóbi tó táwọn alálàájì máa wí lẹ́ẹ̀kan náà. Tí wọ́n bá ti wí tán, Ànábì sọ pé màláìkà kan wà á pè láti sánmọ̀. Kí ni màláìkà máa sọ? Yóò sọ fáwọn kan wípé la labbaika wala sa'daik. Yóò sọ pé rárá o, ìwọ ò jẹ́ pé tọ́lọ́hún. Bí gbogbo àwọn tó kù bá sì ṣoríire ń bí, ìwọ ò lè ṣoríire. Àwọn àfà wọ́n ní tí ó kọ́kọ́ sọ ẹni tí ó bá wí bẹ́ẹ̀ táwọn màláìka wá sọ fún pé kò ní ṣoríire, wọ́n lákọ̀ọ́kọ́ tó fà ní wípé gbólóhùn làbáìkà tí ń wí yẹn kò ní ìgbàgbọ́ ń bẹ̀. Gbólóhùn làbáìkà tó wí yẹn, la sharika laka labbaik, ipò òun gbà wípé a gbọ́dọ̀ wórogún pẹ̀lú Ọlọ́run. Wọ́n ní rọ́ ní ń pa, òun ń wórogún pẹ̀lú Ọlọ́run. Ìwórogún pẹ̀lú Ọlọ́run yẹn, òun ni ò ní jẹ́ kọ́lọ́run gbà kó jẹ́ pé òun náà ni ò sì ní jẹ́ kó borí ire délé. Tó eléyìí ìfìrìnlẹ̀ fún wa wípé bí ájì ṣe tóbi tó yẹn, gbogbo ẹni tó bá ti mú nǹkan míì mọ́ Ọlọ́run kó kàn ṣeré lọ́nà, Ọlọ́run ò ní gbà. Bàbá wa wà nínú wa Ibrahim alayhi salatu wassalam, ká lè bá a mọ bí ìgbàgbọ́ táwọn òyìnbó ṣe lágbára tó. Ọlọ́run sọ fún anabi náà Al-Qur'an, Ọlọ́run ní qul innani hadani rabbi ila siratin mustaqim. Pé ìwà nábì sọ wípé ọba àlekè ọlá fi mí mọ̀nà lọ sójú ọ̀nà sótọ́, dinan qiyama, ẹ̀sìn tó dúró déédéé, millata Ibrahim wa ma kana minal mushrikin. Ẹ̀sìn tó dúró déédéé, ìlànà ànábì wa Ibrahim, ibẹ̀ náà lọ́lọ́run fi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí wọ́n lànà Ibrahim fi tayọ? Ma kana minal mushrikin, kò sí nínú ẹni tí máa wórogún pẹ̀lú Ọlọ́run. A rí wípé àìwórogún pẹ̀lú Ọlọ́run tí èwórogún pẹ̀lú Ọlọ́run, òun náà ló bí ọdún tá à ń ṣe. Ẹ wá wò, Ọlọ́run tó sọ bá nàbì pé kó sọ pé inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin la sharika lah wa bidhalika umirtu wa ana awwalul muslimin. Pé irun táǹkì, ẹran tá a fẹ́ pa, ẹ̀mí wa tá ń lò yìí àti nígbà tá a bá jáde láyé, ọba àlejò ọlá nìkan ló ní gbogbo ẹ̀, la sharika lah. Ọlọ́run yìí àgbọ́dọ̀ worogún ọba, àgbọ́dọ̀ wọ orogún kankan pẹ̀lú ẹ̀. Wa bidhalika umirtu, àṣẹ tọ́ba àlekè ọlá pa wá lélẹ́yìí náà ló sì sọ wá dolùgbàgbọ́ òdodo. Ẹ wá wo nǹkan, gbogbo ẹni tó bá wá dúró lórí wípé ẹyọ kan lọ́lọ́run, òun ò ní mú nǹkan míì mọ́, ìpèníjà ó wà á dé. Gbogbo ẹni tó bá ti dúró pé Ọlọ́run ò lórogún, mi ìsìn ní gbogbo kankan pẹ̀lú ẹ̀, ìpèníjà ó dé. Irú ìpèníjà wo? Òun náà ní irú ìpèníjà tó dé bá nípa Ibrahim alayhi salatu wassalam nígbà tó yarí fún gbogbo àwọn èèyàn àtàwọn ẹbí ẹ̀ àtàwọn òbí ẹ̀ àtàwọn aráàlú ẹ̀ wípé mi ò ní sin òòṣà tẹ́yìn ń sìn, mi ì ní gbára lé nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Kí ni tí wọ́n wí? Qalu ubnu lahu bunyanan falqawhu fil jahim. Pé ẹ lọ dáná kalẹ̀, ẹṣẹ́ gíjọ, ẹ sọ Ibrahim sínú ẹ̀. Kí ni tó fà á? Nítorí kó sọ pé òun ò ní sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Torí bẹ́ẹ̀, tí wọn náà bá dúró lónìí pé ò ní sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run, máa retí ìpèníjà, ìpèníjà pé káyé sọ pé àwọn ò ní gba tiẹ̀, kí wọ́n sọ pé àwọn ò ní fẹ́ tiẹ̀, kí wọ́n láwọn fara ní ọ, wọ́n sọ pé àwọn fẹ́ fìyà jẹ, wọ́n sọ pé kò síbi tó ń fẹ́ gbà. Bó ṣe máa ń rí nìyẹn fún gbogbo ẹni tó bá ti dúró déédéé pé òun ò ní sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Torí pé bàbá àgbàgbọ́ ànábì wa Ibrahim alayhi salatu wassalam, níjọ́ tóun náà dúró bẹ́ẹ̀, iná wọn dákalẹ̀, wọ́n sì sọ ọ́nù wọn náà. Ẹ wá wù Ọlọ́run, Ọlọ́run ní fa aradu bihi kaidan faja'alnahumul asfalin. Ọlọ́run ní ṣùgbọ́n nítorí kó dúró déédéé, àwọn rò pé iná yẹn máa jó ni, wọ́n rò pé kò ní jẹ́ èèyàn mọ́ ni, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bá náà tẹ̀ pátá, orí wọn ni wọ́n fi kó o. Kí ló dé tó fi forí wọn kó o? Nítorí wípé ẹni tí wọ́n bá fà á, ó jẹ́ni tó dúró déédéé ní kọ̀rọ̀ àti ní gbangba pẹ̀lú ọ̀pọ̀. Torí bẹ́ẹ̀, báwọn wa Ibrahim bá lè rẹ́yìn gbogbo àwọn tí wọ́n gbógun tì í nítorí ó nígbàgbọ́ nu Ọlọ́run, ìntàwa náà bùkátà sí bá a ṣe wà yìí, Láti ṣẹ́gun gbogbo ogun tó dojúkọ wá ní ká dúró tọ́lọ́run, ká sì mọ Ọlọ́run ní kọ̀rọ̀ àti ní gbangba. Àwa tí kọ̀ọ̀kan ò bá dáa níbi Ọlọ́run, ẹ̀já lọ túnbẹ̀ ṣe o. Kódà òun ni ó jẹ́ ká borí gbogbo wàhálà tá a wà nínú ìṣẹ̀mí wa àti nínú ẹ̀sìn wa. Ọlọ́pàá má ṣe ìgbé wa borí. Kódà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹni tó lè mú ká láṣeyọrí dáadáa òun ni wípé ká nígbàgbọ́ nínú Ọlọ́run, ká sì mọ̀ pọ́ bá àlejò ọlá lè tún Nàìjíríà ṣe bó ṣe tó yìí náà. Gbogbo àwọn ogun tó ń dojúkọ wá, insecurity, insurgency, poverty, hunger, gbogbo ẹ̀ bó ṣe tó yẹn náà, nítorí pé ọba àlejò ọládé máa yí nǹkan dà. Èyí táwa kan bùkátà sí láti ṣe ní ká nígbàgbọ́ dáadáa nínú Ọlọ́run kó lè ṣe, ká sì máa ṣàdúrà fáwọn aṣáájú wa. Ọba àlejò ọlá má ṣe dúró tì wá, ó sì ṣe dáadáa fún wa. Wala la ilaha illallah. Lẹ́yìn eléyìí, a ṣàdúrà fún ààrẹ orílẹ̀-èdè, President Bola Ahmed Tinubu. Adúpẹ́ lọ́dọ̀ wọn nítorí pé wọ́n kà wá náà kún l'Ógbómọ̀ṣọ́, wọn yìí yọ wá sẹ́yìn nínú gbogbo ohun tí wọ́n bá ń ṣe. Èyí tí wọ́n tún ṣe fún wa tó dáa l'Ógbómọ̀ṣọ́ lọ́dún ni pé gbogbo ẹran tí president pín ní Ọ̀yọ́ State, wọ́n fún wa ní ẹran 100, àgbo 100 president fún wa ní Ọ̀yọ́ State. Wọ́n sì yan Ìmáàmù Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí secretary distribution committee. So ààrẹ ṣe dáadáa fún wa púpọ̀, Ọlọ́run ò ní yẹ̀ wọ́n ní sáà láéláé. Akí gómìnà wa Ṣèyí Mákindé, akí wọn púpọ̀ fún àwọn àdúrótì tí wọ́n ń ṣe fún wa ní gbogbo ìgbà. Ọlọ́run ò ní fi àwọn náà lẹ̀. Bẹ́ẹ̀ náà ni chief of staff to the governor, Ebenezer Obey, akí àwọn náà dáadáa, ọlọ́pàá wa san wọ́n lẹ́san. Ọ̀yọ́ State Elders Council lábẹ́ co-chairmanship High Chief Dr. Saka Adegbite Balógun, Balógun of Ògbómọ̀ṣọ́ land, akí ẹ̀yin náà púpọ̀, ẹ kú àdúrótì ẹ̀sìn wa. Nígbà tí gómìnà tó fẹ́ ṣe dáadáa fún wa, wọ́n set up Ọ̀yọ́ State Elders Council. Bàbá Saka Balógun àwọn ni alága wọn, tí wọ́n sì ń ṣe dáadáa púpọ̀. Lára oore tọ́lọ̀ ń ṣe fún Alógbòmọ̀ṣọ́ ni. Ọlọ́run ní bá ti jẹ́ láéláé. Lẹ́yìn wá àgbà náà, àwa kí aṣíwájú and bàbá àṣàlẹ̀ àdínní of Ògbómọ̀ṣọ́ land, Senator Hamzat Ayọ̀adé Adéṣeun, akéwì oríire láwà ní aṣíwájú náà lẹ́wọ́ yìí bí ti rí náà lọ. Ọba àlekè Ọlọ́run ní jẹ́ bàjẹ́ fún yín láéláé. Wala la ilaha illallah. Akíyí púpọ̀ pẹ̀kú àdúrótì ẹ̀sìn, Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ̀. Bẹ́ẹ̀ náà mo kí Zainul Islam of Ògbómọ̀ṣọ́ land, bàbá wa Ẹnjìníà Abu Salam, mo kí ẹ̀yin náà púpọ̀. Ọlọ́run tí máa dúró tìyàn ò ní fi yín lẹ̀. Mo kí bàbá wa Alkhalifa Mansour Èjìdé, akíyípé ẹkú ọdún, Ọlọ́run má fi tọdún lè ṣe àṣemọ́. Bàbá wa retired AIG Babalọlá, akí ẹ̀yin náà, Ọlọ́run ní fílẹ̀. Alhaji Abdulrasheed Àfẹ́gbà Ògè Rádàrí, akíwápẹ́ àpò ọdún, Ọlọ́run ní fi ọdún yìí ṣàṣemọ́. Ògbómọ̀ṣọ́ Muslim Community lábẹ́ alága ààrẹ àgbóhùnsàpá, Ọlọ́run kọ́ máa ṣàbẹ̀wò dúró tì. Honourable Múlíkà Àtàkàndé Adéọlá, akí àwọn náà púpọ̀, Ọlọ́run nípa tí ń jẹ́ láéláé. Wala la ilaha illallah. Honourable Ọlámẹ́jì wọn lọ Àlàó Akálà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn tí a sì ṣàdúrà fún Honourable Sunday Dáre Alámàlà, Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà, Ọlọ́run lè jẹ́ gbàjẹ́ fún wọn láéláé. Orúkọ táàrẹ bá ti pè èèyàn, ó ti dórúkọ tó ní àlùbáríkà nù. Ọlọ́run lè jẹ́ gbàjẹ́ fún wọn láéláé. Wala la ilaha illallah. Lẹ́yìn náà, wọlé kanlẹ̀, Ọlọ́run jẹ́ dáa fún wọn. Alhaji Abdulrasaq Àgbétì, akí àwọn náà kú oríire for the appointment tí gómìnà ṣe fún wọn. Ọlọ́run lè jẹ́ gbàjẹ́ fún wọn láéláé. Honourable Commissioner of Agriculture ní Ọ̀yọ́ State, Honourable Lásùn, akí àwọn náà púpọ̀, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Professor Abdulgani Raji, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín láéláé. Ẹ ṣeun ò ní message wọn ni wọ́n kọ́ ní láàárọ̀ yìí tí wọ́n kí ló dé àpò ọdún. Ọlọ́run jẹ́ ó dáa fún yín sà, Ọlọ́run kọ́ mọ́ṣáájú aláṣepẹ́. Barrister Daoud, Ọlọ́run bá wa dúró tì í sà, Ọlọ́run ní jẹ́ ẹ̀kún àpàdà sí irú. Professor Raphael Abdulrahman Àfọ̀njá, tó ti bí wọ́n ṣe wà ní hajj tí wọ́n ṣe hajj lọ́wọ́, wọn ò tún gbàgbé ilé. Honourable Shina Peller, Ọlọ́run jẹ́ ó dáa fáwọn náà. Senator Yunus Akíntúndé, Senator Akíntúndé, wọ́n ṣe dáadáa púpọ̀ fún wa, senator representing Ọ̀yọ́ Central Senatorial District. Nígbà tí president fún wa ní ẹran, àwọn ọmọ bá ṣe kó láti Àbújá d'Ògbómọ̀ṣọ́.
Bá a ṣe kó ní Òkè Ògùn àti Ìbàràpá àtọ̀yọ́ àti Ìbàdàn, Sẹ́nẹ́tọ̀ Yunus Akíntúndé, àwọn ni wọ́n mójútó gbogbo tó ní ṣe pẹ̀lú logistic tí kálukú fi láǹfààní àti ìgbà tí ọlọ́kọ̀ọ̀kan. Ọba àlejò alápọ̀ṣẹ́ àbọ̀wá tó ti wọ̀n, Ọlọ́run lè jẹ́ ìbàjẹ́ fún wọn láéláé. Gbogbo àwọn alága wa káńsù márààrún, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bẹ́ẹ̀ náà ni chairman FIRS, Zacchaeus Adelabu, aṣàdúrà fáwọn náà, Ọlọ́run kò má ṣàdúrà dúró tì wọ́n. Alhaji Rufai Bello, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Gbogbo àwọn ọba tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ wọn la ṣàdúrà fún. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Aláàfin Ọ̀yọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Olúgbọ́n ti orílẹ̀ Gbọ́n, Òǹpẹ̀tù Jẹ́rù àti gbogbo àwọn lọ́balọ́ba. Gbogbo yín pátá, ọlọ́pàá ṣàbà dúró tì í. Oníbọ̀sọ̀lá àti bọ̀sọ̀lá, Ọlọ́run ní kí ẹ máa padà sí ibú. Imam in Council, mo kí ẹ̀yin náà. Lábẹ́ bẹ́ẹ̀, mo kí bàbá wa Sheikh Ali, Ọlọ́run bá wa dúró tì yín. Gbogbo àwọn imam 12 tí wọ́n ti jókòó ní ààyè tí mo wà yìí, táwọn náà ti dúró lórí mímbàrí tí wọ́n ti lọ, ọlọ́mọṣẹ́ ìgbà wa kẹwọn. Látọ̀rí bàbá wa ní Abógundé tóbi lórí bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ nílé ìmáàmù lókè ọlọ́pàá mọ́sífà, ọlọ́pàá wa foríjì kálukú wọn. Wọlé ìlànà ìlànà Alhaji Murtaqọ òun búrẹ́dì, ọlọ́jọ́ dáa fún yé o. Gbogbo àwọn mufasiru tí wọ́n ti lọ, aṣàdúrà fún tóbi lórí bàbá wọ̀ kún mẹ́ẹ̀kú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ, ọlọ́pàá wa ṣe dáadáa fún wọn. Bàbá wa ẹnjìnìá Lutonia, Ọlọ́run ìjọ bàjẹ́ fún yín. Gbogbo ọ̀dọ́ mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, gbogbo àwọn alásàlátù lọ́kùnrin lóbìnrin, aṣàdúrà fún gbogbo, ọlọ́mọṣẹ́ àdúró tì wọ́n. Ẹ ṣe sùúrù, ẹ má wáyé tí ì lọ, ó sì kú sẹ́kùn tá a fẹ́ ṣe, ṣùgbọ́n kó tó di bá lọ ṣiṣẹ́ yẹn, ìdí mo fẹ́ sọ yìí tí gbogbo èèyàn bá gbọ́ yé yóò yá lè fà dáadáa. So wọ́n lẹ̀ gbogbo àwọn tí wọ́n dúró yìí ni wọ́n máa bá mi jà ní gbogbo ọdọọdún pé imam, àṣà kan wà yìí ti fẹ́ parẹ́, kò sì gbọdọ̀ kú. Lánàá gbogbo wọn tó wá bá mi pé ìmáàmù, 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 mọ láṣà wo? Wọ́n ní bá a bá wá báyìí, nínú àṣà àwọn bàbá wa l'Ógbómọ̀ṣọ́ ni pé a máa dá owó orí òkìtì. Ibi táṣáájú dúró sí yẹn, wọ́n níbẹ̀ ni owó orí òkìtì máa lọ. Tó torí ẹ̀ gbogbo wa pátá, ẹ má bàa tún jẹ́ kí wọ́n sọ mí lẹ́nu pé àbí ṣé bídíà ní kìí ṣe bídíà tẹ̀sí gbọ́. Ẹ rí pé ẹ dá owó orí òkìtì kẹ́ ẹ tó lọ. Ọba àlejò ọlákọ́mọ̀ṣọ́ tó ní àṣemọ̀ fún wa. Aqulu qawli astaghfirullah li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Bàmú fóònù ló fún ọ. Olùjọ́ mẹ́jọ. Chief Imam ló ń dú ẹran báyìí. Ní Chief Imam ló ń dú ẹran báyìí.
Ẹ jẹ́ fojú ọ̀nà yẹn lẹ̀ torí Ọlọ́run, ẹ fojú ọ̀nà yẹn lẹ̀. Fojú ọ̀nà yẹn lẹ̀.
Ọlọ́run lè kí wọ́n ṣe ọ̀pọ̀ ọ̀rọ̀ gbogbo bàbá wa ìmáàmù kan ṣáájú ní Ọlọ́run lè kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Àti bàbá wa Dr. Sakaruwa Adébìjọ Balógun, àwọn ní balógun tí gbogbo Ògbómọ̀ṣọ́, Ọlọ́run lè bá ṣe pé àti bàbá wa AIG Babalọ́lá, ẹni tó fọwọ́fọwọ́ ni wọ́n ti mú kí o ẹni tó wà ní báwọ̀ gbà á aláàjì wa Ayọ̀ Adé Adéṣe àti àwọn olùtarí ọ̀ aláàjì wa bí wọ́n sáà wọ́n ní ìdásí àjẹtì à ń pọ̀ lọ́dọ̀ àbáwọ̀ ìlú náà nípa ọlọ́run tó fi ní kí wọ́n yàn ní sípò ọlọ́run lè fi ẹsẹ̀ bá o. Wọ́n ní owó orí bá máa dá sórí mọ́tà yìí bí wọ́n ní ẹ máa bọ̀ wá mú wọ́n bí wọ́n ti sanwó bẹ́ẹ̀. Owó orí mọ́tà wọ́n ní wọ́n sá. Owó orí mọ́tà yìí ẹ̀yin bàbá rẹ̀ máa sá o. Ẹ̀yin ìyá rẹ̀ kó ti ní àwá. Owó orí mọ́tà yìí níbi ẹ wá sá o. Aláàjì wa sọ́dẹ̀ níyì
Àmín Allah. Àmín Allah.
Aláàjì wa Bùkọ́lá Badmus àti bàbá wa Mansur Èjìdé olówó àánú olówó tí ò ní tẹ́lẹ̀ àti ọlọ́run tó kí ẹ̀mí yóò gbà sọ́kọ́ o.
Àmín Allah.
Aláàjì wa Muyideen Sọláwùdí àti ẹ̀yìn náà. Aláàjì wa Sàlábà bí Ọ̀pálẹ́yọrú Adimu Islam. Aláàjì wa Ìbúsùrọ̀ Abdulsalam Àdírù àti ẹ̀yìn náà. Ẹni tó ní kí o wá gbà ó. Aláàjì wa Abiru Wasiu Ọ̀tọ́rọ̀ Arọ́wàsí àti ẹ̀yìn náà. Aláàjì wa Nurudeen Hamza Ìjáì Muhammad àti ẹ̀yìn náà. Mágàjí òkè odò ní mẹ́sìlá àti ní bàbá wa Mágàjí Abógundé àti ẹ̀yìn náà. Bàbá wa Mágàjí Aláwìyé àti ẹ̀yìn náà. Àti Wàásù àti ẹ̀yìn náà. Bàbá wa alága OMC àti owó orí mọ́kà ní ẹja mọ́ wá o. Owó orí mọ́kà ní ẹja Aláàjì wa Idris àti ẹ̀yìn náà. Aláàjì wa Idris àti ẹ̀yìn náà. Ọmọ ilé olókòrò ni wọ́n àti ní ọlọ́dẹ ní ẹ̀ṣẹ́ pẹ́ o. Bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà kú oríire. Ọmọdé fọlọ́dọ̀ náà ní màá ń yẹ yín yọ́n máa yẹ yín lọ títí láì ní. Àbúrò ò ní ṣe yín láíláí. Ipò ọ̀tá ò ní ká yín lágbára ọlọ́ gbogbo wa náà. Ipò ọ̀tá ọlọ́mọdé ọ̀ká wa náà o. Ẹnìkan ti sọ ayé tiẹ̀ mọ́ rẹ̀ nù ẹni tó bá ní kọ́ wá gbà á. Nígbà yín security àti ẹ̀yìn náà. Bàbá wa Rajare àti ẹ̀yìn náà. Bàbá Abdulrasaq Gbadegẹṣin àwọn ọmọ àlá kìí pé torí ipò bákan náà lójú wa. Kódà nígbà táwọn àti wà ní ìjọba ní 2009 ni wọ́n rán wa lọ Mọ́kà Mọ̀dínà tá a lọ tá a dé. Alhaji Abdulrasaq wọ́n lọ ti rí ọmọ àrí fún yín lọ́wọ́ yóò tún máa da ara lágbára Ọlọ́run. Alhaji wa Isaac Ayélujára Mọ́gàjí Ayélujára àti ẹ̀yìn náà. Ọlọ́run ti ẹsẹ̀ tẹ́.
Sọ́ọ̀rà.
Ọmọ kan ni wọ́n ti mú wá bí o.
Àwọn tí a mú ọmọ Náà lọlé.
Ẹ fẹ́ ya fọ́tò pẹ̀lú.
Gbọ́kílé kọ̀ọ̀rọ̀. Sàrámọ́tì lọ́mọ yìí ń jẹ́ o. Sàrámọ́tì lọ́mọ yìí ń jẹ́. Jókòó ní bàbá rẹ̀ pọ̀.
Alhaji. Àbí kí ló gbàtà pò yín?
Ó ti lọ.
No, voice yín máa bí ẹ̀.
Bàbá ti rí ọmọ, ọmọ sí bàbá rẹ̀, ọlọ́run ti tọ́jú àwọn ọgbà o. Ọmọ tó ti rí ìyá rẹ̀ náà o.
Except Almighty Allah subhanahu wa ta'ala.
Ẹ bá bọ̀, ẹ máa bọ̀.
From your faith, then you have surrendered yourself to the enemy, and they can attack you and win you anytime. So, my advice to the Muslims that are celebrating Eid al-Adha today is that we should use this opportunity to renew our faith in Allah subhanahu wa ta'ala.
Káńsù ní wúlà máa àti ẹ̀yìn náà.
Almighty Allah is capable
Aláàjì Wàsíù Olúkà àwọn tó wá sínú ìyìn ọlọ́run ní padà lẹ́yìn ilé o.
any challenge that we are facing on the surface.
Aláàjì wa níwájú ẹ̀sìn àti ẹ̀yìn náà.
Nigeria may be suffering from different anomalies.
Aláàjì wa Bàbá wa àti ọlọ́run kí á ṣe ọ̀pọ̀ ọdún.
But what we need to do as a nation is that we should renew our hope renew our faith
Àwọn ni akéwì àti gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin elétò tó ṣe ètò yìí dáadáa o. Ọlọ́run kí abalẹ̀ dáadáa o. Ẹ̀yà yòówù àná Muhammad.
Insurgency, poverty, and hunger that is that is very, very obvious in the country.
Àwa náà ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Alhaji Muhammadu Ghazali Bello, ẹ̀yẹ̀bú ànábì sallallahu alaihi wasallam. Àwọn ni Ọlọ́run ṣe ní akọ̀wé àgbà tí Ògbómọ̀ṣọ́.
I use this opportunity to pray for the president of the country, who has been a very strong backbone to every citizen of the country. May Almighty Allah continue to be with him, grant him long life and prosperity. And to the governor of the state, Engineer Seyi Makinde, has been with us
Ọlọ́run jẹ́ abalẹ̀ dáadáa. Ẹ̀yà yòówù ànábì Muhammad.
night, morning, and afternoon. Anytime we beckon on him, he has always been there for us. We pray Almighty Allah grant him success here and hereafter in the day of judgment. Salam.
Gbà lọ́wọ́, bá ń gbà lọ́wọ́ báyìí.
Àyájí.
Ẹ̀gbọ́n yẹn ọmọ burúkú owó ìfà ilé ìjẹ́ náà.
Bẹ́ẹ̀ ni sọ fún mi. Ọ̀yá gbé wá. Ọ̀yá bá wọn tilẹ̀kùn. Ọbẹ̀ jálẹ̀kùn ni.
Ṣé mo ní báyìí manage báyìí? Kí ló dé báyìí? Alájì wà láàárọ̀ lọ́rọ̀ fa. Bẹ́ẹ̀ tó máa wá mọ́ sí.
Tẹ́lẹ̀ ẹjọ́ dùn sínú, tẹ́lẹ̀ ẹjọ́ dùn sínú o. Alájí ṣe ká jókòó yìí. Ẹ́ kí ló mú yín lóhùn? Wọ́n ti fẹ́ sí o. Ẹgbà Alájí. Ẹgbà ẹgbà.
Ẹ bá ìṣẹ̀lẹ̀ kùnà. Jẹ́rọ jẹ́rọ lọ sí.
Ọ̀yà move. Ẹ move, ẹ move, ẹ move.
Ẹ tẹ̀lé mọ́tò yẹn sẹ́, ẹ sún sẹ́yìn. Àbá àwọn ọ̀yà.
Aṣíwájú dà? Báwa ké sí wọn kọ́ mọ̀ wá dé.
Láìfù náà ni.
Arúgbó náà.
Ẹjọ́ kọ ẹgbẹ́ lọ́wọ́ fẹ́ kàn.
Òun lórí ìwọ̀n, òun náà ló ní gbogbo ẹ̀. Ah, ó rí bẹ́ẹ̀, á yóò bẹ̀rẹ̀ fún mi. Àwọn sì ń jọ wọn ní kí n kọ́ wa mọ́tò wọn náà. Ó bá ti kú bí abáàlú 5 hours.
Àmọ̀tẹ́kùn àárọ̀, Àmọ̀tẹ́kùn kò ká Àmọ̀tẹ́kùn.
Ṣé ẹ pa kámẹ́rà?
Ọ̀gá náà tó wọ́n sípè fún wa, àwọn tí ń wòlé fẹ́ kọ́ wọn sípè fún wa. Wọ́n àkórí tí náà jọ́ra wọn gbé yóò mọ̀ nígbà àwọn yóò sàbúrò wọn.